Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ ṣe dáadáa la bá yín. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior tá a bá ń pariwo pé ẹnì kan ló mọ̀ ẹ̀, àwọn kan máa rò pé a kàn ń sọ̀rọ̀ ni. Ó ti wá kan àwọn, ṣé a máa ní àwọn olóṣèlú ni, àwọn adájọ́. Gbogbo wa náà láti ìwé yín tẹ́ bá ń follow dáadáa, ẹ máa rántí wípé ní ọjọ́ Sunday, mọ́júmọ́ Sunday, òun ni wọ́n lọ jí High Court judge, wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kebbi. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn judges gbé báyìí. Àwọn kan máa ní àwọn lọ́ọ̀yà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tí ó jẹ́ pé àwọn gangan ni wọ́n ń dá ẹjọ́, àwọn adájọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mọ̀ nígbà tí a pariwo pé láìpẹ́ yìí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa gbé àwọn olóṣèlú. Tẹ́ bá rántí dáadáa, ó ní Fúlàní kan tó jáde, ó ní àwọn olóṣèlú làwọn máa jí gbé sìn. Àwọn kan rò pé eré ipá ni. Ó ní àwọn olóṣèlú àti àwọn sójà làwọn máa máa jí gbé láìpẹ́ yìí. Àwọn kan wò bí i ṣeré ṣeré ni. Ó ti wá dójú ẹ̀ báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé. Now, High Court judge tí wọ́n ní wọ́n jí gbé yìí, ó lágbára. Báwo ni wọ́n ṣe jí gbé? Báwo ni wọ́n ṣe rí mú? Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Tí wọ́n bá lè jí èwo High Court judge, tí wọ́n bá lè rí gbé, ta ni, ta ló save? Àwọn tí wọ́n ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò nìyẹn o. A ní pé ẹ tún ìlú ṣe, ẹ kí ìlú tòrò, or else ó máa kan gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n rò bí àwọn mẹ̀kúnnù ni àwọn ń ṣe. Àní tẹ́ ẹ bá mú àwọn ará bí, ẹ máa dájọ́ ikú fún wọn straight, ẹ ní rọ́. Ó ti wá dójú ẹ̀ báyìí. Now, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, Kebbi High Court judge, òun ni wọ́n ṣẹ̀ gbé. Àwọn agbésùmọ̀mí, wọ́n ti gbé wọnú igbó lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé wọnú igbó lọ. Now, bá ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ní pé kí àwọn ìjọba lọ mú ₦200 million wá káwọn tó release ẹ̀. Kí ìjọba lọ mú ₦200 million wá káwọn tó release ẹ̀. Tẹ́ ẹ bá follow dáadáa, ẹ máa rántí pé àwọn agbésùmọ̀mí yìí, nígbà tí wọ́n jí àwọn tí oríire gbé, wọ́n ní pé ó ní àwọn èèyàn wọn tí wọ́n wà ní, kò yé yín, pé ó ní àwọn èèyàn tàwọn kan tí wọ́n wà ní àgọ́ ọlọ́pàá, tí wọ́n, in fact, tán wà ní àtìmọ́lé, pé wọ́n tán bá ti lè release àwọn yẹn, páwọn máa release àwọn ará bíi. Now, wọ́n wá wò pé ẹdun náà, àwọn adájọ́ tí wọ́n ń dá àwọn ẹjọ́ yìí gan, àwọn ló yẹ ká máa jí gbé báyìí, because ẹ̀yin lẹ̀ ń dájọ́, lẹ̀ ń fún ìjọba lágbára. So kí adájọ́ náà kó má ṣiṣẹ́ bí iṣẹ́ mọ́, because kò wá fẹ́ yé wa mọ́ o. Nílùú tó lọ́ba tó níjòyè, kí wọ́n má ṣiṣẹ́ wọn bí iṣẹ́ mọ́, torí pé àwọn agbésùnmọ̀mí wọ́n fẹ́ da ìlú rú. Tó bá ti mú wọn, kí wọ́n má dá ẹjọ́ tó péye. Àníṣe ẹ̀yin ìjọba, nǹkan púpọ̀ wà fún yín láti ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní National Assembly, gbogbo yín lápapọ̀, tẹ́ kàn jókòó tẹ́tẹ́rẹ́, tẹ́ wò bóyá kò sí nǹkan tó kàn yín, ó ti wá ń yé yín sìn àbí how market. Àwọn arábí yìí, bọ́n ṣe jí High Court judge yìí, bí wọ́n ṣe jí gbé, ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Wọ́n láwọn agbésùnmọ̀mí wọ́n lọ bá nílé ni o. So wọ́n mọlé gbogbo yín. Tẹ́ ẹ bá rántí dáadáa, the last time, ọ̀gá àwọn agbésùnmọ̀mí ó ní pé ṣe ní gbogbo àwọn sójà yẹn, pé gbogbo wọn àtàwọn olóṣèlú tẹ́ ń rí yẹn, pé àwọn ọmọ òun ni wọ́n, wọ́n máa ń fún àwọn ní information. Àwọn kan wọ́n máa rò bí irọ́ ni, ṣùgbọ́n sìn ó ti wá clear báyìí pé Àwọn arábí yìí, wọn ò parọ́, wọ́n mọlé, wọ́n mọlé gbogbo yín ọ̀, wọ́n mọ̀ yín délédélé. Ká ní pé máa yín mọ̀ pé wọ́n mọlé òun ni, mi ì sure pé ó yìí máa máa gbé ńlé yẹn, á ti sá kúrò ńbẹ̀, á ti sá kúrò. Now wọ́n fọ́n wọnú igbó. Wọ́n ní pé páwọn ò ní ṣe kankan fún un, ṣùgbọ́n ẹ máa san 200 million. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ọ̀ ẹ ṣàgbàdúrà fún dáadáa, because lẹ́yìn tó máa sanwó yẹn, wọ́n á tún demand another owó títí títí tí kò yé yín. Kọ́lọ́run má jẹ́ wọ́n pa gbẹ̀yìn ni, because nǹkan tó ń ṣe ń sìn nìyẹn. Now mo jẹ́rìí pé wọ́n máa sọ fún pé ó dáa o, wàá bá wa release àwọn èèyàn wa. Tó o bá lè ṣe, wọ́n á tún dúnbù ẹ̀. Tó bá tún ṣe, wọ́n á tún dúnbù ẹ̀. So kí la wá ń sọ? Ẹ̀yin ọmọ ìlú ẹ̀ nílé lóko lọ́nà lájò, ẹ má sùn o. Àwa tá à ń pariwo wípé ẹ wò kán pín ìlú yìí, ẹ kálàáfíà jọba, ẹ ti wá yé wa, because ah, táwọn aráabí yìí tí wọ́n ti lọ, wọ́n ti ní format tó ń fún wọn ní àdírẹ́sì gbogbo àwọn èèyàn, wọ́n ti ń gba information everybody. Wọ́n á kọ́kọ́ bẹ̀ lórí ẹ mọ̀ pé wọ́n ti ń jí àwọn ọmọléèwé gbé tán, ṣe gbogbo ẹ̀, tí wọ́n rí i pé ó dàbí pé àwọn ọmọléèwé táwọn jí gbé yìí kò fi bẹ́ẹ̀ ká àwọn ìjọba yẹn lára. Òun ni agbésùnmọ̀mí kan jáde lẹ́yìn yẹn, ó ní ẹ wò á, dàbí àní máa jí àwọn ọmọ gbé mọ́, àwọn èèyàn tá a máa ń dá lọ́nà yẹn, a fẹ́ stop ẹ̀, pé àwọn sójà àti àwọn olóṣèlú, àwọn la fẹ́ máa jí gbé báyìí. Ó sọ bí nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ẹ̀, ó ti wá ṣẹlẹ̀ báyìí. Àwa náà ti ń rí i pé àwọn arábí wọn kàn sọ̀rọ̀ lásán ẹ̀, wọ́n mọ̀ nǹkan tó ń sọ, wọ́n mọ̀ nǹkan tó ń sọ now, because ṣèbóun náà lè rí tán ti sáré jí Chief High Court Kebbi State, Chief Judge, òun ni wọ́n jí gbé yẹn o. Ṣe ń ríṣẹ́ now? Wọ́n ní ẹ̀kan lọ mú 200 million wá. At the end of the day, wọ́n á wá owó yẹn rí ọ̀, bóyá wọ́n máa fẹ́ bá wọn negotiate ẹ̀. Ṣùgbọ́n nǹkan táwa wà after ni pé kí wọ́n má pa ẹni ẹlẹ́ni ẹ̀, kí wọ́n má pa ẹni ẹlẹ́ni. Ẹni ẹlẹ́ni, iṣẹ́ tó yẹ kó ṣe ló ṣe. Bẹ́ẹ̀ ni ó ń ṣiṣẹ́ bí iṣẹ́ ni, kò ń ṣẹjọ́ ẹ̀. Ó gbọ́dọ̀ dá ẹjọ́ bí ẹjọ́ ṣe rí. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè yìí ni o máa dá ẹjọ́ tòótọ́, wàá tún jìyà lé lórí. Kí ló dé? A dẹ̀ ń pariwo títí wọ́n wò pé ẹ ṣe báwọn tí wọ́n fẹsẹ̀ ń rìn kiri, tó ń travel lójú ọ̀nà, àwọn ló máa ń jí gbé. Àwa plane làwa ń wọ̀. Ok, now wọ́n ti mọlé gbogbo yín o. Tó bá ṣáà ti wọ plane, ṣebí wàá lọlé, kò sí wàhálà, wọ́n á bẹ́ ń lé. Àfi k'Ọlọ́run ṣàánú wa ní. Ẹ̀yin èèyàn ẹ, kí lẹ rí sí eléyìí? Ẹ jẹ́ n gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé ẹ láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.